Kọ́.
Ìjẹ ní.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́?
Òbò ní.
Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ́rìn ó láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, òbò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní.
Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ alala lulu alulu lala.
Táíwò Àtàndá.
Orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán. Àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ó ríran òru. Alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máa yẹ oko lọ́rọ̀ àbọ̀ olóòlù tí fa bẹ́ mọ́ ṣílá. Amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ẹ̀yin guys.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù.
Thank you. It's Moon.
Ẹ tọ̀tún, ẹ tòsì
Thank you so much.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí.
Ó kígbe, ẹ fi alẹ́ nu.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí sí.
Ah, ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí ha.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹbí sí.
Ilé ìdáná, ilé ẹ̀gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù jangala.
Yeah, akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ jẹ́ kí n play orin yìí. Kàkọ́ gbádùn ẹ̀ dé half. Màá wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ àfipá àwọn èèyàn wa wọlé. Don't worry, I will deal with that later. Adébísí Ọ̀ṣunkọ̀yà, leave him, leave him, I will deal with him later.
Àfẹ̀dóyà o, àgàdóyà, bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ojú ọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ.
Ọmú ìyá òmù ti tó o, wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú.
Àlọ́dóyà o, àbọ̀dóyà,
Afúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àfẹ̀dóyà o, àlọ́dóyà o. Hey!
Ọ̀bùn tún relé ọkọ, ọ̀bùn tún relé ọkọ, ó sọ, ó sọ wọ̀wọ̀, ó sọ, ìlẹ̀kẹ̀ sọ wọ̀wọ̀, ó sọ.
Àtiwájú dóńrelé ọkọ, àtẹ̀yìn dóńrelé ọkọ, àkúnlẹ̀ dóńrelé ọkọ, àdìde dóńrelé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀.
Nítorí kọ́ lẹ́nu òbò mọ́yàn lọ gbóbò lọ, má gbàgbé ìwà májòbò rẹ̀ oṣù bódélé alẹ́ díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rè ọkọ alátẹ̀dórèlé ọkọ, àjídórèlé ọkọ, àsùndórèlé ọkọ, àdúródórèlé ọkọ, àjòkódórèlé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Onírógun eléyìí nílé ọkọ, ṣàmì àdúrà. Ìwọ ìyá tó bá ṣiṣẹ́ lọ́mọ ẹ̀ onírógun eléyìí ní o.
Ọba ó tún bí àfọ̀bàjẹ́. Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, òní kàgbà kò ní ilé ọkọ, òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládùúwárí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. Ha ọ̀bùn tún rèlé ọkọ. Àjídóre, aládóre ní ọkọ, aládóre lé ọkọ, àmúdóre lé ọkọ, àjẹdóre lé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogun lẹ́ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogun lẹ́ ayọ̀.
Orí rẹ̀ àpẹẹrẹ òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè. Ẹlẹ́dàá yeye rẹ̀ má padà lẹ́yìn rẹ̀.
Ẹ jẹ́ ká stop. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀nà tí mò ń lọ ó máa pọ̀, mi ì dẹ̀ ní pẹ́. Mo ti wà ní temporary accommodation, but mi ì tí ì settle dáadáa. Mo sọ wípé internet mi ò tí ì dé, then wọ́n tún ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ wa lọ́wọ́. So bàbá n bá ṣàṣeṣe ṣó yẹn ni kẹ́ṣà máa bá mi gbà, ó lè má pẹ́. Mo sọ lánàá, mo ní nǹkan tójú mi rí níta, mo ní màá wá sọ. Ó ní mo sọ pé ẹ̀yin obìnrin ọlọ́mú òfò, ọlọ́mú ìranù, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń dọ ẹnu kọ mí, tẹ̀ ń sọ wípé ó ń ṣiṣẹ́ okó àtòbò. Tẹ́mi bá jáde, wọ́n máa ń rí modesty lára mi. Èmi ò ní wọ àwọn ìwọ̀kuwọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń point fingers tẹ̀ ń wọ̀. Ohun tí mo rí lánàá ò ṣe é fẹnu sọ. Níbi tó ká ìkan náà, àwọn brọ́dà mi kan dé, brọ́dà kan ni kò ṣe pé bóyá ó wu ọmọ yẹn o. Ńgbà tó rí nǹkan tó rí báyìí, ọ̀bọ̀ láyé fẹ́ lè dákú. Èmi ni mò ń bomi sí wọn lára báyìí pé bọ̀dá kan ní ẹ dìde, ẹ dìde, bọ̀dá Yínká, ó fẹ́ lè dákú. Nígbà tí ẹ̀yin obìnrin tí ò yé yín ni pé ìwọ obìnrin tó o bá múra, tó o bọ́ sí wòwò, tí ọkùnrin ní ọyàn ẹ, kò sí bí ọkùnrin tó bá ya wèrè nìkan, ọkùnrin tó bá ya wèrè òun nìkan lẹ máa rí wípé ó máa rí obìnrin tó wà half naked tá lóun fẹ́ fi ṣaya. Ó eré ọwọ́ náà máa fi yín ṣe, wọ́n máa fi yín gbá game ni. Party náà máa gbé yín lọ, kọ́ gbé yín lọ sí club. Ẹ lè fit sitting room, ẹ lè fit bedroom wọn, ẹ lè fit ìyá ọmọ wọn. Nígbà tí mo rí obìnrin bí ẹgbẹ́ mi, gbogbo ọyàn ẹ̀ báyìí, nǹkan tó wá jọ mí lójú ni pé àwọn ọmọ wóróbo wóróbo, àwọn ọmọ kéékèèké tó tiẹ̀ sì wà lẹ́nu ẹ̀ tó yẹ kí wọ́n wọrú ẹ̀, wọ́n wọrú ẹ̀. Irú obìnrin tá à ń sọ yìí, ọyàn ẹ̀ ó ti dàbí ọyàn àwọn láǹtóró. Ọmú ẹ̀ ti padà lọ síbi tó ti wá. Ọmú yẹn gọbọkùnrin mú kò lè ṣoríire. Ọmú tí ó wà láyà obìnrin tó jẹ́ pé ibi báyìí, ibi orí ẹ̀ nìkan báyìí, níbi ìsàlẹ̀ báyìí ni ọmú ní aṣọ cover gbogbo bí báyìí báyìí ló empty. Ọmú yẹn gan kò lè gbé okó dúró torí nínú aṣọ tó wọ̀ sí ó fẹ́ lè máa bọ́ta. Kí là ń ṣe yẹn fún? Èmi gan tí mò ń sọ̀rọ̀ okó àtòbò, wọn ò gbúdọ̀ gbọ́ burúkú wọn, orí burúkú nìyẹn, wọn ò gbúdọ̀ bá mọ́ mi. Ẹ bá rí mi tí n bá step out, ẹ lè rí pé ẹ tí ẹ lè mọ̀ pé mo mọ kó pè, torí mo máa cover ara mi. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ rí. So mi ò mọ nǹkan reason tẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin yìí, pàápàá ẹ̀yin ìyá tẹ́ ti bàlágà yìí tó ti jẹ́ single parent, ṣé ẹ̀ ń tara yín ni àbí ẹ feel pé tẹ́ bá wọ irú aṣọ bẹ́ẹ̀ lọkùnrin máa fi lè pè yín? Irọ́ ni. Kò sí ọkùnrin tó máa get serious pẹ̀lú ẹ tó bá múra half naked. Kò sí. Wọ́n máa mú ẹ lọ party ni. Wèrè dùn wò ni, kò ṣeé bí lọ́mọ. Wọn ò ní rí ẹ níta kọ́ gbé ẹ. Ṣé ọmọ mi ọkùnrin á wá mú obìnrin tó wà half naked wá bá mi, á wá introduce as ìyàwó ńgbà tí báwo ló ṣe fẹ́ ṣe é? O ò lè mú lọ sọ́dọ̀ obìnrin tó bá jẹ́ abiamọ, àfi báyìí pé irú ìyá tó o ní, irú ìyá bíi wèrè bíi tiẹ̀ ni.
O ò lè mú irú ọmọ yẹn lọ sọ́dọ̀ obìnrin tó jẹ́ abiyamọ kó accept ẹ̀, àfi tó bá yẹ pé ìyá tó ní, ìyá yẹn ò train ẹ, wọn kò réyàn kọ bọ. Ìyá tó réyàn kọ tó dẹ̀ tọmọ dáadáa kò ní ní kí ọmọ wọn ọkùnrin mú ìyàwó tó wà half naked wálé. Ẹ̀yin obìnrin, kí ló dé tẹ̀ ń ṣorí burúkú? Kí ló dé tí ayé yìí ti bàjẹ́? Kí ló dé táyé yín polúkúmuṣu, tẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó? Ẹ̀yin obìnrin tẹ̀ ń múra bẹ́ẹ̀, gbogbo ọmú lady yẹn báyìí, ibi ló wà. Mo wo gígísẹ̀ ẹ̀ báyìí, ó wá mú aṣọ ẹ̀, ó là á débi ìfùrọ̀. Àní bọ̀dá mi, bọ̀dá mi Àkànní, ó dákú. Mo domile lára báyìí ni. Kì í ṣe pé bóyá ó dákú torí pé ó rí ọyàn. Wọn ò ríru ọyàn bẹ́ẹ̀ yẹn rí. Ọyàn yẹn kò ní àlùbáríkà kankan nínú. Gbogbo àwọn ọkùnrin tó jókòó sórí tébù tí mo jókòó sí, bí èpè bí èpè lẹ máa fi mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wà half naked, tẹ́ ń wọ pátá tó ń rí níbi tí mo kórìíra rú nǹkan bá yẹn dé. Tí n bá wọṣọ, o ò gbúdọ̀ rí. In fact, captain mi kan ló sọ nígbà tí mò ń fly, ó ní tóun bá rí obìnrin, tóun bá rí line pátá tó wọ̀ nínú aṣọ, ó ló máa irritate òun. Mi ò lè wọṣọ kó rí line pátá mi, torí ẹ̀ mi ò ń wọ full pants. Mi ò ní wọ̀ kó rí line pátá mi nínú aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń ṣe deliberately. Ẹ wá rò bóyá ẹ lè yẹ pálọ̀, ẹ lè yẹnu ilé ọkùnrin. Wọn ò ní mú yín lọ́lé, wọ́n máa dó yín lẹ́gbẹ̀ẹ́ títí aláàmù ẹ̀gbẹ́ ògiri lẹ máa jẹ́, torí wípé wọ́n á ti wò pé kí ló fẹ́ fi lé àwọn ọmọ wọn obìnrin lọ́wọ́? Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ àwọn ọmọ obìnrin nígbà tó yẹ pé ìwọ tó fẹ́ fẹ́ gan, ọmú ẹbí tó ti bẹ̀rẹ̀ rẹ̀? Nǹkan intention yín ni ò yé mi. Reason tẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀, mi ò understand. Ṣé ẹ fi pé tẹ́ bá ṣe bẹ́ẹ̀ lọkùnrin ṣe máa gbà yín ni? Ẹ fi pé tẹ́ bá ṣe bẹ́ẹ̀ lọkùnrin, àìmọye aṣọ tí èèyàn máa wọ̀ tó máa wà elegant tí ò dẹ̀ ní gbé ọmú lẹ̀, tó jẹ́ pé di ọmú tó lè gbélẹ̀ pátá ni pé kò wọ̀, wọ́n dẹ̀ rí bíbí báyìí ẹ̀ bọ́. Nígbà tí obìnrin bá ti ń wọ aṣọ tí aṣọ tó wọ̀ bẹ̀rẹ̀ láti bí tí gbogbo ọmú ibi báyìí, ọmú yìí ò lè lálùbáríkà. Bọ́ ọmọ bá mú gan, kò lè ṣoríire. Ọmú òfò, ọmú ìranù ni, nítorí kò sí obìnrin tó máa wọrú aṣọ bẹ́ẹ̀ tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ abiyamọ tí wọ́n ní gbé ṣépè. Kò sí obìnrin tó máa wọrú aṣọ bẹ́ẹ̀ tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin tọkùnrin ò ní sùn gégùn fún. Kò dẹ̀ sí. Tó bá ti múra bẹ́ẹ̀, o ti fúnra rẹ̀ sọ fún ọkùnrin pé mi ò yẹlé. O ti fúnra rẹ̀ sọ fún ọkùnrin pé mi ò yẹ̀yàwó, mi ò yẹ̀yà ọmọ, aláṣẹ́wó ni mí, nǹkan ìmúṣeré ni mí, ẹ mú mi ṣeré, ẹ fi mí ṣe tọ́ì. Nǹkan tó sọ fọkùnrin nìyẹn. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Ẹ má rò bóyá tẹ bá mọ ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ bá mọ nǹkan tó wà nínú ọkùnrin, tẹ bá wọrú àwọn aṣọ yẹn, ó yẹ kí ojú máa tì yín, àbí kẹ lọ kọra yín mọ́ àgbélébù, kẹ lọ kú dànù, toró lórí burúkú ni yín. Tó bá wá yá, ẹ wá máa sọ pé wọ́n ń rape yín. Tó bá yá, ẹ máa sọ wípé ẹ ọkọ yín wọ́n gbọ́kọ lọ́kọ. Olórí burúkú ni yín. Ẹ máa ní wọ́n ń kọ́ àwọn ọkọ yín. Ẹ̀yin lẹ́ ń tẹ̀m̀tì ọkùnrin. Ọkùnrin tí ò dẹ̀ ṣe orí burúkú, tí ó kó ẹ̀ ò le, tó kó ẹ le, ó máa fi lọ́kùlọ̀ lọ ẹ bó bá ṣe rìn ni. Àwọn èèyàn máa ní mo burú, mo le. Ó ṣe rí mi, mi ò ní wọ nǹkan tó máa fi wò pé àbí lady ìyàbọ̀ wà lára ẹ̀ ni. Mi ò ní wọ débi pé bí a máa dìde wá wá rí gìgísẹ̀ ìpátá mi, a ní àbó wà lára lady yìí, àbó náà fẹ́ ṣe. Mi ò ní wọ sí sàkání ẹ̀. Olófin máa ní mo burú. Olórí burúkú yẹn máa mú gbogbo ọyàn ẹ máa ẹ ìmí à lọ ṣe fùrọ̀ òfò. Ṣé ìdí tẹ fi ń ṣe fùrọ̀, ṣé láti fi pe ọkùnrin ni? Ìdí tẹ fi ń ṣe ọmú, tẹ fi ń kọyàn síta, ṣé láti fi entice ọkùnrin? Tó bá dẹ̀ rape yín, ẹ ní wọ́n rape yín. Ojú tó bá rọlẹ̀ ní rẹ̀rẹ̀ sọ. Mi ò lọ́mọ tó lè rape wọn, dẹ̀ lè rape mi, torí ọmọ mi ò ní wọ̀wọ̀kuwọ̀ jáde. Olórí burúkú lọ̀pọ̀lọpọ̀ nu yín. Kí lẹ̀ ń wọ aṣọ tẹ̀ ń gbọ́ múlẹ̀ fún ní party gbogbo èrò? Àwọn ọmú náà kò lálùbáríkà, àlùbáríkà ti kúrò lára ẹ̀, kò lè gbọ́kọ́ dúró. Bọ́mọ mú ọmọ ò lè ṣoríire, nítorí gbogbo àwọn èèyàn ti ṣépè fún wọn, wọ́n ti kọ̀yìn sí. Kí lẹ̀ ń wọ̀ fún? Òun náà ló máa bá yín tẹ máa fi wọ́ lọ, tẹ máa fi lọ seduce pastor. Ẹ wá ní pastor ṣàgbèrè, ó dú ọmọ ọjọ́. Ṣé olórí burúkú làwọn ọkùnrin ni? Ṣé okó wọn ò ní lè ní? Wéèrè lọ́pọ̀lọpọ̀ nu yín. Nǹkan tẹ́ ẹ fi ń ṣe kò yé mi. Nǹkan tó wà nínú yín tẹ́ fi ń ṣe, mi ò understand reason tẹ́ fi feel wípé ẹ ń láti wọṣọ kí ọmú yín, ìdajì ọmú yín wà ń ta, kò yé mi. Ìkan nígbà yẹn tọ́ ló di tọ́ ní ọkọ ẹ̀ ó ń bínú. Ó kò sí bóyá fẹ́ ṣe é. Ọkùnrin tó bá ti rí ẹ bẹ́ẹ̀ yẹn níwòwò, ní tíyàn ń kíìpù ni. Nǹkan tọkùnrin ń kówó lé lórí nìyẹn. Ńgbà tó dẹ̀ gbé síta jọ, nítorí Ọlọ́run, respect wo lọkùnrin yẹn fẹ́ fún ẹ?
Báwo ló ṣe fẹ́? Owó wo náà fẹ́ lọ san lówó orí ẹ mọ́? Owó orí òfò wo náà fẹ́ san? Ta ló fẹ́ gbà? O ti kó dajì ọmú síta, owó orí wo náà fẹ́ lọ san? Ìpè ẹ̀ṣẹ̀ sì ń dóra yín gan, tẹ́ ń dóra yín, owó orí wo náà ló fìpò deserve nígbà tó ti kó dajì ọmú, tó ti kó dajì fùrọ̀ síta? Yín olórí burúkú, ọ̀pọ̀lọpọ̀ yín tó yẹ kẹ́ ẹ jẹ́ role model, tó yẹ kẹ́ ẹ jẹ́ role model, aṣọ òfò, aṣọ ìbànújẹ́, aṣọ ẹkún òṣèlè ń wọ̀ láṣọ, aṣọ ẹkún òṣèlè ń wọ̀ láṣọ. Ẹ wá pera yín ní role model, ní káwọn èèyàn ẹ wá máa bú èmi. Èmi ò ń ṣẹ̀yìn, èmi rọ́mọ tọ́. Wàláì, mo rí àwọn ọmọ tọ́ gidi. Èmi ò ń ṣẹ̀yìn, èmi ò ń ṣe ẹ̀yìn. Ẹ máa bú èmi, ẹ máa nà káfẹ́ mi. Àwọn inú àwọn tó wà lórí bíi wọ́n mọ àwọn ọmọ ìmí inú wọn mọ àwọn ọmọ mi. Èmi rọmọ, èmi àwọn ọmọ mi, ẹ ní rí wọn níta kẹ má rí dànsákì lára wọn. Èmi ni màá ní ọmọ táwa kó ọmú, táwa bẹ̀rẹ̀ ọmú ẹ̀ láti bí, tá gbé aṣọ láti bí síbí báyìí, tí gbogbo ọmú ibi báyà wá wà ń ta. Èmi ni màá ní ọmọ tá wọṣọ tí gbogbo pápá pẹ́tẹ́lẹ̀ òbò ẹ̀ á wà níta, á lòun ṣe fáṣọ. Kò ní dá fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní ṣoríire, ẹ̀ ní ṣoríire, torí pé kò ìyẹn kò tọ̀nà. Ẹ̀ ń balẹ̀ ayé jẹ́ ni. Àwọn tó yẹ kí ẹ̀yin wèrè máa nàka sí, ẹ̀ ní nàka sí wọn. Mo lọ party lánàá, gbogbo àwọn ọkùnrin tó wà lórí table yẹn náà ń gbókùn obìnrin yẹn ṣépè. Wọn sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, kò tiẹ̀ wá fine, kò dùn, kò yan. Wig tó rí tó gbé sórí gbàfi bí wig ẹni tí yà ń jẹ tó ń dó lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ tí ẹ lè rí kẹ́ ní London, ó wọṣọ náà, ó ti ṣèdí, gbogbo inú ẹ ti lọ sílẹ̀, ìdí ẹ wá rí bókele, ọmú ẹ wá rí. Ẹ ti mọ̀ pé ọmú yẹn, àlùbáríkà ẹ ti lọ. Ẹ ti mọ̀ pé ẹni tó bá ti mu ọmú yẹn báyìí, báyìí ẹ bá ti ń da tẹ́lẹ̀, ayé ẹ ò tún da mọ́. Gbogbo àwọn ọmú tẹ̀ ń tẹ́ sí orí pápá yẹn, ọkùnrin tó bá mú, báyìí ẹ bá ti ń ní lọ síwájú tẹ́lẹ̀, ayé ò lè dá mọ́. Nǹkan tẹ́ fi ń ṣe kò yé mi. And there's another thing tí ò yé ẹ̀yin èèyàn tẹ́ máa ń sọ. Obìnrin ni ò kí ń lè let go. Ṣe rí kí marriage má dàrú, ọkùnrin ló máa ń struggle, ẹ̀rù máa ń bà wọ́n kó má dàrú, nítorí pé support system tí obìnrin ní àti àwọn wòójọ́ má gbàrú ẹ̀ kíní kan. Tí obìnrin bá fẹ́ da marriage rú, ó máa dàrú, ó máa lọ bẹ́ẹ̀. Ọkùnrin ò kì í fẹ́ kó tètè dàrú, nítorí wọ́n máa ń wo pé níbo làwọn ti bẹ̀rẹ̀, àwọn ò ní support system, ọmọ àwọn obìnrin lè má lè tọ́jú ọmọ àwọn, obìnrin lè má lè keep ọmọ àwọn, wọn ò ní fẹ́ kí marriage yẹn dàrú. Bẹ́ẹ̀ jẹ́ kí wá lọ sọ fún ẹ, torí mo máa ń rí táwọn èèyàn máa ń sọ, máa ní, "Ah, ẹ rí bó ṣe fine, ojú ọkọ ẹ máa máa padà wò ó." Ṣé orí tó o bá ti fi ọkọ lẹ̀, gbọ́ mi ná, obìnrin ni ò kí ń let go. Obìnrin ni ó máa fi ọkọ lẹ̀ tí ọkọ máa làlùyọ, tó máa ṣoríire, tójú ẹ̀ tún máa padà wọ̀ ọ́. Obìnrin ló máa fi ọkọ lẹ̀ tí ó máa gbàdúrà pé kọ́kọ́ yẹn má lè lu àlùyọ, nítorí pé àbí kó má lè fẹ́ yàwó mi, àbí nítorí wípé kó má lè sọ pé à, torí tó bá fẹ́ yàwó mi, tí yàwó yẹn bá bá gbé successfully, àwọn èèyàn lè bu obìnrin yẹn pé obìnrin yẹn ni ò dáa. So tí ọkùnrin bá ti fi obìnrin lẹ̀, wọn ò kí ń fẹ́ kí àwọn ọkùnrin yẹn move on, wọn ò kí ń bá wọn gbèrò re pé kí wọ́n padà lu àlùyọ bẹ́ẹ̀. Obìnrin, ọkùnrin ò ní time láti ro gbogbo orú nǹkan báyẹn. Ibi tí mò ń mọ̀rọ̀ lọ ni wípé, sórí tó o bá ti kúrò nílé ọkọ tó o ti lọ, tó jẹ́ pé o fi gbígbá ọkọ ẹ lórí ni, tó dẹ̀ jẹ́ wípé ọkọ yẹn tiraka tiraka kí marriage yẹn work tí ò work, tó o pàpà lọ, gbọ́, o bá lọ kó lọ embellish ara ẹ. Àwọn aṣọ kan wà tí máa ń rà lọ́wọ́, máa ń wà ní Karen Millen, embellished, wọ́n á ní embellished dress. Kó lọ embellish ara ẹ, kó lọ bá ara ẹ pẹ̀lú ẹ, kó lọ fi gold, kó lọ fi decorate ara ẹ. Kó lọ ṣe nǹkan sórí ọkùnrin tó fi gbígbá lórí tí marriage fi dàrú, tó lọ, kò rí ẹ mọ́. Ọlọ́run tó bá wù ẹ́, kó jẹ́ ìwọ ni Miss Queen, Miss World, kó wọ́n máa showcase ẹ ní orí Facebook, kó máa showcase ẹ ní gbogbo àyè pé ẹ wọ́n mọ̀, iye ojú lágbájá máa padà wò ó, ó máa wọ̀ ọ́, ẹ wo bó ṣe rí. Wàhálà bó ṣe rí yẹn, bí àkísà ẹlẹ́gbin ló ṣe máa rí lójú ọkùnrin yẹn. Kò rí ẹ mọ́. Má wulẹ̀ dààmú ara ẹ. Tó bá ti fọkọ́lẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọkọ yẹn ó filẹ̀ pẹ̀lú ìbànújẹ́, ó fi ọkọ yẹn lẹ̀ pẹ̀lú ẹkún, kò ṣe pé ó filẹ̀ pé ó ń sunkún o, ó filẹ̀ ó ba yí ẹ̀ jẹ́, ó filẹ̀ ó disgrace ẹ̀. Ṣòrí kí àwọn tó kọ́ ẹ kọ́ lọ wọ̀ ẹ́ pẹ̀lú gold àti silver àti kí wọ́n kó gbogbo ẹ̀ sí ẹ lára, ó máa dàbí ìgbẹ́ lójú ọkùnrin yẹn. Sórí gbogbo gold yẹn á dàbí nǹkan tí ọkùnrin yẹn ò gbúdọ̀ súnmọ́, tó yẹ pé tó bá súnmọ́ báyìí ẹ̀ máa bàjẹ́, kò rí ẹ mọ́. Ọkùnrin yẹn ò rí ẹ mọ́. Obìnrin ló máa ń rírú ẹ̀ tó máa ń wò pé, "Ah, mo sọ̀rọ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ nù, ọkùnrin ti bọ́ lọ́wọ́ mi, ṣó máa bọ́? Jẹ́ kí n try." Ọkùnrin yẹn ò rí ẹ mọ́. Tó dàbẹ́ ni wípé kó ní owó ju ṣẹ̀kẹ̀rẹ̀ Jésù lọ, kó kọ́lé mọ́lé, kó níyè kan, kó ní gbogbo ẹ̀, tó o bá ti fún ọkùnrin láyọ̀ nínú ilé, tó o bá ti jẹ́ kọkùnrin fìlà kọkùnrin nínú ilé, sórí kò sí bó ṣe lè pretty tó, o máa jẹ́ pé ọkùnrin yẹn máa wù ẹ́ bẹ́ẹ̀ ni pé ìwọ ló ugly jù ní gbogbo ayé ni. So gbogbo ẹ̀yin tẹ́ máa fọkànlẹ̀, tẹ́ máa ní mo fẹ́ lọ ṣe nú, mo fẹ́ lọ ṣe fùrọ̀, mo fẹ́ lọ wẹ̀, mo máa wọṣọ kan, mo máa ṣe kinní kan, mo fẹ́ kó padà rí mi báyìí, kó rí pé òun ti sọ mí nù. That is tí kì bá ń ṣe pé o hurt ọkùnrin yẹn tẹ́ fi lọ, tí kì bá ń ṣe pé o hurt ọkùnrin yẹn, tí kì bá ṣe pé ọkùnrin yẹn jà bátábátá kí marriage yẹn má dàrú, tí kì bá ń ṣe wípé o fún ọkùnrin yẹn ní ìbànújẹ́ àròkàn tó fi lọ, ló máa ní ó lọ wọ nǹkan embellish ara, ó ṣe gbogbo ẹ̀, o rò pọ́kùnrin yẹn máa wù ẹ́, kò ní wù ẹ́ mọ́. Sórí gbogbo nǹkan tí wọ́n rí tó ju ẹ́ lójú yẹn, tó rò pé wọ́n fi decorate ẹ, gbogbo level tó rò pé o ti dé pé ó máa máa spite ọkùnrin yẹn wá láì kó spite ẹ. Àdúrà tó máa gbà ẹ fún ẹ ní pé kó ṣáà kó sì lọ, kó lọ fẹ́ yàwó mi, lọ fọkọ mi, kó sì lọ. In fact, kò fẹ́ gbọ́ ẹ, kò fẹ́ rí ẹ. Tó bá rí ẹ, bí gbogbo ayé bá ń rí ẹ bí queen, wọn á máa rí ẹ bí gàgù, á máa rí ẹ bí èṣù. Kẹ má tanra yín. Tí obìnrin bá ti kúrò nílé ọkùnrin, tó jẹ́ wípé ọkùnrin yẹn fi ìbànújẹ́ fi obìnrin yẹn lẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé ó mọ̀ dájúdájú pé òun ò jẹ̀bi, ó bá di multi-billionaire, kò rí ẹ mọ́. Ó wá lè jẹ́ pé ẹni tó wá máa fún láyọ̀, tó máa fún ní ayọ̀ ọkàn, lè má ní nǹkan kan. Ẹ má máa tanra yín. Ní tó bá ti mú ẹ lọ, tó bá fẹ́ look sweet fún ara ẹ, look sweet fún ara ẹ. Má rò ó pé bí ọkọ tó filẹ̀ sórí ẹni tó sì ń dó lọ́wọ́lọ́wọ́ tí yẹn sì ń fún láyọ̀ yẹn, kò rí ẹ. Ó bá wa jẹ́ kò jẹ́ lè ṣù, kó wá máa lọ máa bú ẹni tó ń dó lọ́wọ́ tó jẹ́ ìyàwó ẹ, kò rí ẹ, kò rí ẹ. Ìyẹn ò ní kó filẹ̀ fún ẹ. Ìwọ ló kàn ń fúnra ẹ ní pain. So má wulẹ̀ tanra ẹ. Tó o bá ti lọ, tó o dẹ̀ mọ̀ wípé ìwọ ló fà á tó o fi lọ, má lọ embellish ara ẹ torí o fẹ́ spite ọkùnrin tó filẹ̀, àbí o fẹ́ impress ọkùnrin tó filẹ̀, kò rí ẹ mọ́. Àwọn tó sì wà nínú ilé gan, tí ọkùnrin bá ti tó bá ti close ọkàn ara ẹ̀ báyìí, tó ti sún ọkùnrin dé ibi wípé, ah, ó gba káńpé, wo gbogbo nǹkan tí wọ́n bèbí bá ṣe, màá ṣáà máa wò pé tí n bá ti sùn, kílẹ̀ ṣáà ti mọ́ kí n jáde. Kò bá ò bá jẹ́ bank manager, Ọlọ́run kó jẹ́ pé ìwọ ni Ọlọ́run gbé gbogbo ayé yìí lọ́wọ́, níbi tí àwọn ọkùnrin kan burú dé, wọ́n á gbà láti lọ jẹ ìyà ń ta. Kó jẹ́ oore oore wọn, ọwọ́ ẹ ló wà, wọ́n máa lọ jẹ ìyà yẹn ń ta, nítorí pé inú ilé yẹn wọ́n ti close ọkàn wọn pa. Kó wá jẹ́ ọmọ ọ̀dọ̀ ló máa mú gàrí ẹlẹ́bọ̀tọ̀ tó máa tẹ̀ fún wọn, táwa bu ilá lé lórí pé kó máa fa jẹ, wàá rí i pé ìfẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn máa wà lọ́kàn wọn. Gbogbo ẹ̀yin tẹ máa ń fi pé bóyá ẹ ní nǹkan, àbẹ ti fi ọkọ lẹ̀, ẹrò bí àtẹ bá dé level kan, ọkọ máa wá bẹ̀ yín padà, kò rí ẹ mọ́. Ìwọ tó wà nínú ilé gan, tó bá ti sún ọkọ dé ògiri, kó jẹ́wọ́ ló ń sanwó ilé, ló ṣe gbogbo ẹ̀, any day tí bọ́kọ yẹn ṣe ń sùn lójoojúmọ́, a máa ní lára. Ṣùgbọ́n pé kò sanwó ilé, ìwọ ló ń sanwó ilé, ìwọ ló ń san gbogbo ẹ̀, kò ní lè wait láti filé yẹn lẹ̀. Kò rí ẹ mọ́, kò fẹ́ bẹ́ẹ̀ gbé mọ́, kò fẹ́ bẹ́ẹ̀ gbé mọ́. So ẹ má máa tanra yín. Òbú ẹ gan kò rí òbú ẹ bí òbò mọ́. Ó ti ń wo pé òbò tó wà lábẹ́ yẹn ìnàkí ni. Wá gbọ́, ìjọ tí ọkùnrin bá ti close mind ẹ̀, tó ti push ọkùnrin débi wípé òde sílẹ̀, ó dójú tì í, ó ba yí ẹ̀ jẹ́, ó wá lọ, kó jẹ́ òbú ẹnìkan ló kù nílé ayé yìí, á lọ mú keg ẹ, á dá ìwò sí ara keg, á dẹ̀ máa do. Òbú ẹ ò ní ìwúdó mọ́ láyé. Kó jẹ́ wọ nìkan ò. In fact, ìjọ tó bá rántí pé òun ti du ẹ báyìí, á gbé ẹ ṣépè ni. Ẹ mọ báwọn ọkùnrin ṣe máa ń ronú. Ìjọ tó bá ti rántí pé ẹ ti dóra yín rí, tó dẹ̀ rí nǹkan tó ṣe fóun, á gbé ẹ ṣépè, nítorí wípé ọkùnrin ò kí ń sábà run obìnrin dé egun. Ẹ̀yin lẹ máa ń rún wọn dé egun. Ẹ̀yin ló yẹ pé tó bá ṣẹ̀, tẹ́ bá máa dá sẹ̀ríà fún wọn báyìí, ẹ ní ro nípa ìyá wọn, ẹ̀ tí ẹ ní rántí pé ẹjọ́ bímọ. Àwọn máa ń wò pé, ah, torí àwọn ọmọ, tí nǹkan bá ṣẹlẹ̀ síta ló máa tó bẹ́ẹ̀. Yín ò kí ro, ẹ̀yin obìnrin ò ń ro.
Ẹ máa dá sẹ̀ríà yẹn, máa díjú pa ni. Ọkùnrin ló máa ń rò pé òun ò fẹ́ run ẹ́ dé egun, òun ò fẹ́ run ẹ́ dé egun. Bọ́ ẹ̀yin kò sí. Mo sọ, I stand to be corrected. Kò sí obìnrin tó kúrò nílé ọkùnrin lẹ́ni tó ń gbèrò pé kọkùnrin yẹn grow ju òun lọ. Ó máa ń fẹ́ kí ọkùnrin yẹn dúró sójú kan kó lè lẹ́nu ọ̀rọ̀ pé nígbà tí mo wà nílé ẹ̀, ẹsẹ̀ mi ṣáà da, ẹsẹ̀ mi da, gbogbo èèyàn ló mọ̀ pé ẹsẹ̀ mi da. Mo kúrò nílé ẹ̀ tán sí ẹ rí, kò sí nǹkan kan fún mọ́, gbogbo nǹkan ẹ̀ ló ti dáwọ́lẹ̀. Èmi ni alábò ẹ, èmi ni Ọlọ́run fi ṣe gàrí tìra ẹ, èmi wọ́n máa ń fẹ́rù àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So ọkùnrin tó bá máa fi obìnrin lẹ̀, obìnrin tó bá máa fọkùnrin lẹ̀, tó bá ti rí obìnrin yẹn ti lọ, kó sọ́ ṣòkòtò ẹ̀, nítorí bó jẹ́ lé aláwo gan, wọ́n lè ṣe kó má grow. Torí tó bá grow yẹn, growth obìnrin tí ó bá kúrò ní ọ̀dọ̀ ọkùnrin, growth obìnrin kò ní meaning sí ọkùnrin. Kò ní kó má jẹ́ good news, kò ní kó má jẹ́ bad news lọ́dọ̀ ọkùnrin. But growth ọkùnrin tí obìnrin bá fi sílẹ̀, growth ọkùnrin lọ́dọ̀ obìnrin, ìbànújẹ́ ni. Ẹ lè ṣe show fún mi o. Growth obìnrin tí ọkùnrin bá filẹ̀, I mean, ọkùnrin tí obìnrin bá filẹ̀ tó bá ní growth after tó fi ra wọn lẹ̀, ìbànújẹ́ ni fóbìnrin. But growth obìnrin tí ọkùnrin bá tọ́hún àtọkùnrin bá filẹ̀ lọ́dọ̀ ọkùnrin, ó máa kò kàn ó grow, ó grow, kò ní meaning sí. In fact, ọkùnrin máa fẹ́ kó grow kó lè bá òun tọ́jú àwọn ọmọ òun, pé tó bá grow wá lè máa tọ́jú àwọn. But lọ́dọ̀ obìnrin, wọn ò fẹ́ kó grow, tó dẹ̀ lọ́wọ́ máa kẹ́ tí wọ́n ti fi ẹ̀dẹ̀, wọ́n máa kẹ́ títa ló fẹ́ ṣé ẹ̀jà ṣó sì ń fẹ́, ṣe ti fẹ́ yàwó sílé, ṣe ti níyàwó sílé, nítorí pé wọ́n fẹ́ ní, wọ́n ṣàfẹ́ jèrè ọ̀rọ̀ ṣá, wọ́n fẹ́ jèrè ọ̀rọ̀. So àwa la máa òun ni eléyìí tí mo fi ń sọ yìí pé bọ̀bọ́ kan tó pè mí láti Amẹ́ríkà, tó o bá fẹ́ lọ sí, tó bá sórí èèyàn kì í nígi lóko kó má mèso ẹ̀. Àwọn obìnrin kan wà, ẹ̀kọ́ jọ ń gbélé ni, lójoojúmọ́ náà ń plan fún ẹ, lójoojúmọ́ náà ń ṣe research lórí ẹ, bọ́ ṣe bọ́ wọ́n ṣe fẹ́, ojoojúmọ́ ni ò lè bá wọn lábo. Ojú tí ìyẹn làparò yín yẹ kó máa fi ríran. Ẹ má sùn jù, ẹ má máa sùn jù, ẹ má máa gbà carried away nípa bàbá lágbájá, mo love yín, kẹ́ ẹ máa kiss, ẹ má wà carried away débi wípé o ti rí àwọn ìwà yẹn, ò ní rí àwọn, wàá rí àwọn ṣọ́ọ̀bù yẹn, wọ́n máa máa jù fún ẹ. But tó o bá wà carried away, ò ní rí dáadáa. Wàá wá kó wọn tó ojoojúmọ́ náà plan ló kó àwọn ọmọ ẹ, kó wọn lọ sí Amẹ́ríkà pẹ̀lú ìyàwó. Ìyàwó lòun ò wálé mọ́. Kí ló fẹ́ ṣe sí? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ máa ń ní genuine love, ẹ̀yin lẹ máa ń ní genuine love. The moment tóbìnrin bá ti ń bímọ, love yẹn ti ń drop sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Honestly, àwọn tí obìnrin bá ti bímọ, love tó kù fún ọkọ ẹ̀, love ẹ̀, Ọlọ́run bá mi dẹ́mi ẹ̀sìn kó lè bá mi rọ́mọ tọ́. Ẹ ṣe ṣóò fún mi. Ọlọ́run bá mi dẹ́mi ẹ̀sìn kó lè bá mi rọ́mọ tọ́. Bọ́n bá gbàdúrà kọ́lọ́ ń gbé ẹ sókè náà, ọwọ́ ẹ sókè náà, kó lè bá wọn rọ́mọ tọ́, kó lè kọ́lé lẹ̀ fọmọ ni. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́. Ẹ̀yin ọkùnrin dem máa hold on to them báyìí pé, ah, ìyá àwọn ọmọ mi tó fún mi lọ́mọ, ah, irọ́ omi ìdẹ̀fẹ́ káwọn family ẹ̀ rí pé ó wà lọ́dọ̀ mi, kò grow. Ẹ máa fẹ́ kó grow. Obìnrin ò rán ẹ, wọn ò rán ẹ. Ṣe ṣóò fún mi o. Obìnrin ò rán ẹ. Tóbìnrin ò bá bímọ gan, tó bá rán ẹ, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, ó fẹ́, ó mọ̀ pé òun sì máa bímọ fún ẹni. Tó ní ẹ̀jẹ̀ pé category níwà obìnrin. Tẹ bá wà lọ́nà, ìwà ọ̀tọ̀ náà máa wù. Tẹ bá dénú lé, tẹ fẹ́ra yín gẹ́gẹ́ bí ìyàwó àtọkọ, ìwà ọ̀tọ̀ náà máa wù. Tó bá bímọ àkọ́kọ́, ìwà ọ̀tọ̀ ni. Tó bá bímọ kejì, ìwà ọ̀tọ̀. Tó bá bímọ tán, ìwà ọ̀tọ̀. Tí àwọn ọmọ wọn bá bẹ̀rẹ̀ sí ní tí àwọn ọmọ wọn bá bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní tọ́mọ ní kékeré, wọ́n á padà sí ìwà tí wọ́n ń wù lọ́yìn ìgbà tí wọ́n ò tí ì bímọ, torí pé wọ́n fẹ́ impress ẹ kó lè bá wọn bímọ, àbí ìwà tẹ́ ẹ̀ ń wù lọ́nà torí pé wọ́n fẹ́ impress ẹ. The moment tí àwọn ọmọ yẹn bá dàgbà tán, tó tójú bọ́, wàá mọ̀ wípé Ọlọ́run ò kì í ṣọba Saudi. Wàá mọ̀ pé Ọlọ́run ò kì í ṣọba Saudi. Ni mo ṣe sọ pé àwọn máa ń fi tójú tì yẹ àparò, wọn máa fi ń ríran bá yín lónìí. Ẹ̀yin lẹ máa ń ṣe, "Ah, aya mi, àwọn ọmọ mi, ìyá alágbájá, ìyá tàmẹ̀dù, ìyá ṣe kíní kan." Torí ẹ̀ tí ò bá ṣe yẹn nígbà tó ní kọ́ obìnrin lọ sí Amẹ́ríkà, tó dẹ̀ dá Amẹ́ríkà tí ò wálé mọ́, tó dẹ̀ jẹ́ pé wọ́n lọ ra ticket, ẹ̀dẹ̀jọ́ plan kó máa wálé, tí ò dẹ̀ lè wálé mọ́, tó dẹ̀ ti ra lé sí Amẹ́ríkà látìgbà yẹn tó ò dẹ̀ rí, ó yẹ kó ti mọ ìyẹn ọdún 3. Ọ̀pọ̀lọpọ̀ yín, marriage tó wà láàrin èèyàn àtobìnrin ó ti kú.
Láti oṣù 6 tẹ́ ti wọnú ìgbéyàwó, èyí tó kù, marriage bá mi tọmọ jẹ́ ń bímọ mi sójú kan ni. Ọ̀pọ̀lọpọ̀ marriage láyé yìí, bá mi tọ́mọ kí n bímọ mi sójú kan ni. Àwọn òbí wọn gá tún máa, àwọn òbí obìnrin gá tún máa, wọ́n á tún máa encourage wọn pé whatever it is, ṣáà make sure pé o bímọ ẹ sójú kan, ṣáà bí gbogbo ọmọ ẹ sójú kan. Marriage gangan láàrin yín ó ti kú lẹ́yìn alẹ́ ọjọ́ ìgbéyàwó. Èyí tó kù, jẹ́ ń bímọ mi sójú kan ni. Gbogbo ìgbà tó dẹ̀ ti kú yẹn, ẹ̀yin ò ní mọ̀ pé ó ti kú. Ẹ̀yin ò kúkú mọ̀ ọlọ́rọ̀ abetí dídí gọ̀lúgọ̀ lọ̀pọ̀lọpọ̀ nù yín. Ẹ̀yin sì rò bóyá ìfẹ́ yẹn sì gbóná. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bímọ tán bímọ tán, nígbà yẹn lẹ máa mọ̀ wípé ìfẹ́ ti kú tipẹ́ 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 tipẹ́. Àwọn máa gbọ́ ọmọ mi ni, ọmọ ló gba time, kò kú sí olùrànlọ́wọ́ ọmọ mi ni. Ìjọ tóbìnrin bá ti bímọ báyìí, nínú 100% love tó ní sọ́kọ, 70 máa já sáwọn sọ́dọ̀ àwọn ọmọ, 70. It now takes the grace of God. Bí ọkọ tó bá ní nǹkan lọ́wọ́, lóbìnrin tó ní nǹkan lọ́wọ́ tó lè ṣe, tó ń ṣe fáwọn ọmọ, tó ń ṣe fúnlé, obìnrin á place ẹ̀ bí ó bó ṣe place ẹ̀ yẹ, kò place ẹ̀ above ọmọ o, má tanra ẹ̀, kò place ẹ̀ above ọmọ. Ẹ lè ṣe show fún mi o, mi ò kí ẹ o. Tó bẹ́ẹ̀ bá dárúkọ mi, mi ò kí ń feel okay. Kò place ẹ̀ above àwọn ọmọ, torí ẹ̀ ló ṣe ń láti gbájúmọ́ ìgbésí ayé ẹ̀. Everyday non plan. Ẹ̀yin ẹ má mi ní kẹ́ bọ̀ má sórí nǹkan tó ń go on nínú ọpọlọ obìnrin, ó ju gbogbo nǹkan tẹ́yin ń mú dání yẹn lọ. I'm telling you, everyday non plan. Gbogbo dẹ̀dẹ̀ mímì, daddy wa, daddy wa, ìwọ má lówó, nítorí ẹ àwọn tó lówó lọ́wọ́ gan, ẹ lè nífẹ̀ẹ́ gidi. Olódùmarè, ẹni tó ní owó lọ́wọ́, ẹ lọ wo Coming to America, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni Eddie Murphy fi act film. Ẹ lè nífẹ̀ẹ́ gidi, ẹ lè establish bóyá fẹ́ náà ní sí yín àbí respect. Tó bá lówó lọ́wọ́, obìnrin á respect ẹ, á pè ẹ ní mọ́gàjì. Tó ẹnu tí itọ́ bá ń jọ lẹ́nu ẹ gan, á ní style ní àfẹnupọnlá, á ní style ni. Ọlọ́run má ṣe wá lólóṣì. Ìgbà yẹn ló máa mọ̀ wípé ìfẹ́ tí wọ́n fẹ́ adìyẹ kò dénú. So ẹ̀yin lẹ máa ń pọ́n wọn pé ó ní mo ṣe ń ṣí ojú yín. Tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ marriage ti dàrú tipẹ́tipẹ́ kan tó kù ni jẹ́ ń bímọ mi sójú kan kó dẹ̀ bá mi tọ́mọ. Jẹ́ ń bímọ mi sójú kan kó bá mi tọ́mọ. Tó o bá jẹ́ ń bímọ mi sójú kan kó bá mi tọ́mọ ni. Marriage tí obìnrin máa work out àti ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kò pay wọn ni. Ọkùnrin yẹn ò ní nǹkan kan, ọkùnrin yẹn ò nílé, ọkùnrin yẹn ò lẹ́ṣin lẹ́kan, ọkùnrin yẹn ò lówó. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá lówó, obìnrin á máa kú báyìí, á dẹ̀ jókòó. Ó mọ ohun tó ń ṣe o, ó mọ ohun tó ń ṣe. Wàláì, obìnrin yẹn mọ ohun tó ń ṣe. Wọ́n á máa nà á, máa ní kúrò ń bẹ̀. Ó mọ ohun tó ń ṣe because ó mọ̀ pé tóun bá kúrò ń bẹ̀ náà, bóbìnrin bí ẹgbẹ́ òun ló máa kúrò, ló máa jẹ gbogbo ẹ̀. Ojú kòkòrò àti olè àti ogún tóbìnrin fẹ́ jẹ, wọ́n value ẹ̀ ju ìfẹ́ tó máa ní sọ́kùnrin lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn value ilé, ọ̀nà, owó yẹn wọ́n value ẹ. Má máa ọ̀pọ̀lọpọ̀ yẹn má máa rò pé ìfẹ́ kan ni, ìfẹ́ kankan. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ láyé àwọn bàbá Fálétí lẹ́rí ìfẹ́ bá ayé ìsìn. Mi ní kó má nífẹ̀ẹ́ o, bọ̀ jẹ́ kórí ẹ pé, jẹ́ kí orí ẹ pé gẹ́gẹ́ bí ọkùnrin wá, torí ara ẹ ni mò ń sọ. Ọkùnrin tó bá ti lọ, ó ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ obìnrin nígbà tó bá mọ̀ wípé nǹkan sì wà ńbẹ̀ tó fẹ́ mú, á tọ́ tìró, á tọ́ gbogbo ẹ̀, á múra dáadáa kójú ẹ̀ ṣáà lè wọ́ kó tún lọ wúwú dẹ̀. Ẹ lọ ṣe show fún mi o, mi ò ní kẹ́ má ṣe show fún mi. Èmi ò ní stop láti máa sọ tòótọ́. Ṣó ti yé yín? Ẹ lọ ṣe show fún mi, ẹ lọ ṣe show fún mi. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kàn ń rìn bíi headless chicken. Ẹ kàn bí inú yín ṣe rí lẹ ṣe ń hùwà. Tó bá lówó láti lọ sábroad, ẹ lọ síbẹ̀ kó padà, jẹ́ káwọn jẹ́ lọ máa lọ kó máa bọ̀. Obìnrin kò ṣe gbogbo obìnrin náà lè ní pé kó lọ sọlọdé pẹ̀lú àwọn ọmọ gan labroad, torí ò mọnú wọn. Jẹ́ kó fúnra rẹ̀ kó owó yẹn jọ kó lọ. Tó bá fẹ́ lọ sọlidé, wàá mọ̀ pé ó lọ, òun ló lọ, kò dẹ̀ padà wá mọ́.
Kì í ṣe pé kò fowó ara ẹ̀ rán wọn kó wá máa jẹ̀ka. Tí n bá play voice note yẹn sí mi ò pity máa yẹn. Reason tí mi ṣe pity ẹ̀ ni wípé ó yẹ kẹ́yìn ọkùnrin ti wake up. Ṣe rí ayé àwọn Adébáyọ̀ Fálétí, ayé ìyẹn lẹ máa sọ pé obìnrin kan ń ronú yín. Ayé ìsín, ọmọ àtọ̀ ara obìnrin ló ń rò. Létà ló ṣẹ̀ máa wá ròyìn, á dẹ̀ ronú yín tó bá máa rí nǹkan jẹ lọ́wọ́ yín ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ láwọn ọmọ ìrọ̀lẹ́ ayé tó wà ń tàǹsìn. Bẹ́ẹ̀ náà ni mò ń sọ̀rọ̀ 60 years. Oore wo wọ́n ní 60 years ṣe máa lọ bímọ? 60 years lè bímọ, kòkò ní ó lè má jèrè ọmọ yẹn ni, but ọmọ yẹn, ọmọ fi ọmọ mo fi ra ẹ̀mí mi ló bí, torí ẹni tó bí fún a máa tọ́jú ẹ̀, a máa fẹ́ lójú fẹ́ límú. Ó mọ̀ pé ó máa bá òun tọ́jú ọmọ, ó dẹ̀ mọ̀ pé díẹ̀ díẹ̀. Àmọ́ orú ọkùnrin 60 years yẹn náà, tójú tì yẹn ni o, kọ́ má lọ di orí ẹ̀rú kó lọ change will. Obìnrin wọn ò ní bẹ́ẹ̀ ṣe nǹkan láì ní nǹkan tó fẹ́ gbà jáde ń bẹ́ẹ̀. I stand to be corrected. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní bẹ́ẹ̀ rin ìrìn àjò láì ní nǹkan tó fẹ́ mú jáde ń bẹ́ẹ̀. Wọn ò ní bẹ́ẹ̀ rìn. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí okó yín ti padà lọ síbi tó ti wá, tí ò ṣiṣẹ́ mọ́, ẹ pé Dr. Akintunde Ayẹni. Mo máa post fídíò wọn, Titanic K2 lélẹ́yìí. Ẹ pè nọ́mbà yìí: 080666669 5 6359, 08066666359, 08066666359. Gbogbo ẹ̀yin tí okó yín ti padà lọ síbi tó ti wá, tí ò ṣiṣẹ́ mọ́, K Titanic K2, ẹ pè Dr. Akintunde Ayẹni lórí nọ́mbà tí mo tọ́. Àbí tẹ́ bá ní any other problems tó jọ mọ́ ọ̀rọ̀ dókódóbò, ẹ pè wọ́n. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin èèyàn mi náà, lórí ọ̀rọ̀ Danabit Homes and Properties, K2 Ẹ̀pẹ́ phase 2, wọ́n máa stop wọn 2.5 sí 4.5. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó lẹ̀tẹ́ ní kí n jọ kí n bá yín dá dúró, ẹ jọ̀ọ́, mi fẹ́ kí Danabit bínú sí mi. Ẹ kàn sí mi lórí +44 7404851234. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì ní interest kó tó di pé wọ́n change sí 4.5. Tẹ́ bá ilẹ̀ yẹn, opposite Army Barrack ni. So títì yẹn ló la òun àti Army Barrack. Títì yẹn dẹ̀ ti wà tarred road ni. Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe ju pé kẹ́ kọ́lé yín. Gbogbo nǹkan tó dẹ̀ fẹ́ ṣe síbẹ̀ náà ó ti wà ń bẹ̀. K2 Ẹ̀pẹ́ phase tó dẹ̀ súnmọ́ Kòròdú dáadáa. So ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ pè mí lórí +44 7404851234. Mo fẹ́ da nǹkan kan pọ̀, ó yẹ kí n da nǹkan kan pọ̀ bọ̀, máa ṣe yẹn láàárọ̀ ọ̀la, lórí pé ọkùnrin tó bá jẹ́ ọ̀rẹ́ dáadáa, ọkùnrin lè jẹ́ ọ̀rẹ́ dáadáa, ó lè jẹ́ ẹbí dáadáa láàárín àwọn ẹbí ẹ̀, ṣùgbọ́n kó má jẹ́ ọkọ dáadáa, àbí kó má lè handle emotional relationship dáadáa. Tó bá di láàárọ̀ ọ̀la, à ń sọ yẹn. Mi ì fẹ́ pẹ́ lórí ètò yìí, mo kàn ní kí n wá sí ẹ̀yin obìnrin kan tẹ́ fi pé tẹ́ bá ti kúrò ní ọkọ, tẹ́ ti bá yí ẹ̀jẹ̀, ẹ wá lọ ṣèdí ṣọyànṣọ mú ṣe fùrọ̀, ẹrù ọkọ yẹn wò yìí kò rí yín, àfi tó bá létí ró, tó bá jọkọ tí ò fẹ́ dú ẹ rárá, kò ní súnmọ́ sàkání ẹ débi tó máa wo tìró ẹ. Then ẹ̀yin ọkùnrin, ẹ máa ń forgive. Ṣe rí àwọn ẹ̀ṣẹ̀ míì wà tẹ́ ẹ ti ṣẹ̀ tó jẹ́ wípé ẹ ti bẹ̀bẹ̀ o, ṣùgbọ́n kò tán nínú obìnrin o. Ọdún 10 èyí ó máa fi eyín yẹn gé yín jẹ. So ẹ yára yín ní brain, ẹ jẹ́ kọ́pọlọ yín pé, ẹ jẹ́ kó rí yín pé ẹ dìde, ẹ má sùn, ẹ jí kúrò nínú oorun, ẹ má sùn. Ànẹ̀yìn tẹ́ ń gbọ́mú síta, ọmú òfò yín, tẹ́ bá mọ bí ojú tọkùnrin fi ń wò yín ni, ẹ ní máa ṣe. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ shabarikolo.com. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, àǹfààní wà láti bá mi sọ̀rọ̀ after this show on +44 7404851224. Kọ́kọ́ send the text àbí voice note tó bá what kí n pè é padà, màá pè é padà. Ire o, ó dàárọ̀.